Mahalan bani amina, mahalan mawalina, la tanbuthu bainana ma kana madifuna. Mahalan bani amina, mahalan mawalina, la tanbuthu bainana ma kana madifuna. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله. اللهم صل وسلم على سيدنا محمد. قد ضاقت حيلتنا أدركنا يا رسول الله. مهلا بني أمنا، مهلا موالينا، لا تنبثوا بيننا ما كان مدفونا. Jama, ewúrẹ́ ò sọ pé òun ò bá àgùntàn ṣe o. Àgùntàn ló níyà àwọn òbí kúkúrú. Wàlọ́hì, kò sẹ́ni tá àrẹ́dí àti bá sí. Àmẹ́yìn lẹ sọ pé ẹ̀fẹ́ rí mi wá látàn. A nítorí kíni ẹ láwo ò dáa pẹ́yìn lẹ dáa. Àfi ká fi hàn ayé, káyé mọ talẹ́ni tó dáa, talẹ́ni tí ò dáa. Baynana wa baynakum. Kí gbogbo mùsùlùmí ayé kọ́kọ́ lọ lè mọ̀ èyí tí mo fẹ́ sọ láàárọ̀ yìí bó ti rí nu. Níjọ́ tí ànábì ti kú báyìí sallallahu alayhi wa sallam, níjọ́ náà ni dínul Islam, níjọ́ náà ló ti kú. Òdodo nu o. Níjọ́ tá ànábì ti kú, ìní dínul Islam, ìjọ́ náà ló ti kú. Ad-dawlatul Islamiyya ìlà ń lò láti gbà náà títí dòní. Mundu wafati rasulina Muhammad fa innahu qad mata dinul Islam, bakiyat ma'ana faqat ad-dawlatu al-islamiyya. Dáwlà Islamiyya ìlà ń lò títí dòní. Òdodo lẹ gbọ́ ọ̀hún, màá dẹ̀ proof ẹ̀, màá proof ẹ̀. Ah, ẹ̀yin ọmọ ya wa sàlàfíà, ẹ má tún tọ́lọ̀ ń bò. Kálukú fi yín lè à ń wò yín ran ipe kálukú ó máa bá a lọ, ká máa ṣe lọ, á lọ lè pàdé níwájú Ọlọ́run. Ẹ̀yin wá fẹ́ máa lọ́gun tiwa fáyé láláìdá lálábúrú, tó sì já sí pé gbogbo tí ń jẹ́ràn aburú láyé àti lálìkì àmọ́dọ̀ yín ló wà. Ìgbà tá nẹ́bì múra tí ó kù sallallahu alayhi wa sallam, ànábì nílé láti sọ fáwọn sàábé, ẹ fún mi níwèé kan, mo fẹ́ kọ nǹkan kan kalẹ̀ tí ò ní dá, tí ò ní dà yín rú, tí ò ní dá wà, tí wàá lòfin ní ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tẹ́mi ànábì bá lọ tán. Wọn àmà jẹ́ ká ànábì kọ, wọn àjẹ́ ká ànábì kọ kalẹ̀ fa. Ṣe gbọ́ èsì tí wọ́n fà ànábì ń jọ náà, àtẹni tó fà ànábì lẹ́sìn àsìbúnà kitabullah, ìtàn fà ànábì nù, àsìbúnà kitabullah.
Má kọ̀ nǹkan kan, kò nídìí kọ́ nǹkan kan, Kùránì ti tó wa fún ànábì tá a ránṣẹ́, ànábì tá a fi gbogbo nǹkan rán, ànábì tí gbogbo èèyàn mọ̀ yí pé innahu la yantiqu anil hawa, tá a mọ̀ yí pé kò ní fìfẹ́ ẹnu sọ̀rọ̀, in huwa illa wahyun yuha. Èyí tí ń sọ yìí ń bẹnu sọ yìí Bukhari, ń bẹ nínú àwọn tíra àwọn sàlàfíà. Ọ̀rọ̀ gbàtà nábì ikú tán tó fi rí pé ẹ dákun love and like, ẹ dákun torí tọlọ́hun, ẹ sì máa bá mi share program yìí direct, ẹ dákun ẹ máa bá mi share rẹ̀, ẹ máa tẹ love and like. Tó fi wá dìgbà tá nábì ikú tán tí Abubakar radiyallahu ta'ala anhu àti Sayyidina Umar radiyallahu ta'ala anhu táwọn méjèèjì fi kú ọmọ tí wọ́n fi lọ sí àyè tá ń pè ní Sẹ̀kífà, tí Umaru náwó Abubakar sókè. Kí ni wọ́n mọ̀ tá ànábì fẹ́ kọjọ́ náà tí wọ́n já ànábì kọ́? Ẹja gbé yìí sẹ́gbẹ̀ẹ́ kan. Àmọ́ tí mo kàn tó fẹ́ so mọ́rọ̀, tí mo fẹ́ so mélé yìí nínú ọ̀rọ̀, ó ní wípé níjọ́ tí Mùdírù adamallahu ayatahu wa afiyatahu tí wọ́n ń bá ẹ̀kọ́ lọ ní halkọ̀ tí wọ́n máa ṣe, tí wọ́n wá bá a débi ọ̀rọ̀ wípé ìgbà tá ànábì kú, Abubakar àti Umar àwọn méjèèjì ò sí ń bẹ̀, wọ́n kú òun bẹ́ẹ̀, wọ́n lọ lè mójútó ọ̀rọ̀ kìláfà tí èkúté ibi tó jáde. Èrò ọkàn kálukú ni wípé yóò dìbọ́ǹkì ọ̀rọ̀ tí Mùdírù sọ, ìpè ọ̀rọ̀ ni kò rí bẹ́ẹ̀. Sẹ́ẹ̀mọ́ pé kò dìbọ́ǹkì ẹ̀? Òun náà lóòótọ́ wọ́n wà ń bẹ́ẹ̀ tá ànábì fi kú, ẹnìkan wá dé, wọ́n ń kanlẹ̀kùn. Lẹ́yìn náà wọ́n wá ní ta ní kanlẹ̀kùn? Sẹ́ni irú sí ló yẹ kó máa kanlẹ̀kùn? Ẹ ti máa bí tí máa sọ̀rọ̀. Sẹ́rù sìn ló yẹ kó máa kanlẹ̀kùn inú ipò tá a wà yìí, níbi ìṣesí tá a wà yìí ló yẹ kó máa kanlẹ̀kùn? Ó wá ní rárá, kò rí bẹ́ẹ̀, àwọn kan ni wọ́n ti kóra wọn jọ, wọ́n ti fẹ́ yan khalifa láàrin wọn, kéde kan ni Umaru wá jáde, Abubakar tẹ̀lé, wọ́n sì ń bú Mùdírù. Sẹ́ẹ̀ mọ̀ pé kò rọ́rọ̀ yẹn debunk? Gbogbo ń tẹ́ ẹ bá rí tí Mùdírù sọ, ń tí ń bẹ lákọọ́lẹ̀ ni. Jama, nínú àbòsí àwọn sàlàfíà, kí ló fà á tó já sí pé tí ara wọn bá sọ nǹkan kan, tí nǹkan yẹn sì lòdì sí àkídà, kí ló dé tí wọn kì í wá excuse fún un? Kí ló dé tí wọ́n máa wá excuse fún un? Tó já sí pé n tí wọ́n sọ ni pé n tó sọ yẹn ń bẹ lákọọ́lẹ̀ náà, ṣùgbọ́n wọn kì í wá excuse fọ́rọ̀ tí Mùdírù, tó ìjásí pé gbogbo ohun tí Mùdírù bá sọ ń bẹ lákọọ́lẹ̀. Mùdírù sọ̀rọ̀ wípé ọmọ ànábì kankan òkú ń jọ léyà. Ìtí kálukú tí ń bẹ lọ́dọ̀ kálukú tí kálukú mọ̀ ìní pé ìkan nínú àwọn ọmọ ànábì kú ń jọ léyà, ìlà ànábì fi ń para kábàrà Allahu akbar Allahu akbar tó fi dé méje. Mùdírù ní òrí bẹ́ẹ̀, wọ́n dẹ̀ púrúfù ẹ̀. Ìmọ̀ ni Mùdírù fi ń sọ̀rọ̀. Mùdírù ń bá ọ̀rọ̀ mímọ̀ bọ̀. Wọ́n sọ̀rọ̀ débi Abu Huraira, wọ́n ń tú tí ń bẹ nínú tírà, gbogbo wọn gbà kan. Wọ́n ní Mùdírù ń bú Abu Huraira ni. Wọ́n á sọ wípé tí ń bẹ lákọọ́lẹ̀ ni Mùdírù ń túmọ̀. Sẹ́ẹ̀mọ̀ pé wọ́n wá ẹsikísì fún Mùdírù nù. Ìkan nínú wọn tí ń jẹ́ jàgàbá àárín wọn, òun náà wá ń bá ọ̀rọ̀ tírà bọ̀. Ó wá débi ọ̀rọ̀ Àbí Huraira, ìwọ́n ń sọ wípé eléyìí ò ní òun máa ń ka Kùránì fáwọn èèyàn káàkiri, máa fi tọrọ báà káàkiri fa, yóò máa ka Kùránì, yóò máa fi wá tí ó jẹ́ káàkiri. Àlìmájìrí, kí ló dé tí wọ́n wá ẹsikísì fẹ́lẹ́ yìí? Kí ló dé tí wọ́n ò sọ pé eléyìí ń bú sọ̀hábà? Àní kí kálukú ẹjẹ́ àmọ́ tí ń ṣẹlẹ̀, ẹjẹ́ á gbìyànjú ká fi ọpọlọ wa, ọgbọ́n wa, ẹjẹ́ á fi gbé tí ń ṣẹlẹ̀ baynana wa baynahum. Ẹ dákun jàmá, ẹ sọ sàábé náà nínú àwọn sàábí, àti Abubakar àti Umar àti Usman, kọ́dà tí dérí Àlí, ẹ sọ ìkan tó tó òbí méjèèjì tó bí àná Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ sọ kan. Abubakar àti Umaru lè ju ìyá ànábì àti bàbá ànábì lọ lọ́dọ̀ tiẹ̀, àmọ́ lọ́dọ̀ tiwa kò sí èyí tó ju òbí ànábì lọ. Ìkan nínú wọn náà ló jáde tó ní àti ìyá àti bàbá ànábì bẹ́nu náà. Sẹ́rí dáwà yín, dáwà yàní dáwà tó ń dọ̀là, dáwà dọ̀làlà ni dáwà yín, dáwà dọ̀làlà ni. Àmọ́ síbẹ̀síbẹ̀ tòun ti bí dáwà sàlàfíà ti jẹ́ dáwà dọ̀làlà wọn, ẹni tí mo tún rí láàrin yín tó wà sí sí ẹ̀ láàrin yín jàbàtà ni. Torí bóun ṣe sọ pé ya ànábì àti bàbá ànábì ń bẹ nù náà, ó tún sọ pé bàbá àwọn òbí tòun náà ń bẹ nù náà, ó wí tiẹ̀, òun ló bí òun bẹ nù náà. Èyí tóun sọ níjó ní ìjọ sọ pé bí òun bẹ ó wà nù náà. Ya subhanallah. Ìkan náà ń bẹ lọ́dọ̀ wa ń lọ níyìn, dókítà kan báyìí tóun máa ń ṣe bíi dìdìrìn báyìí, tí irùngbọ̀n rẹ̀ ṣe jàpìlì báyìí ti mọ̀, tí ń sọ̀rọ̀ wípé èyí báwọn alùsùnà bá kú àwa lẹ́tọ̀ àti ṣàdúà fún wa, àmọ́ bí àwọn tí wọ́n jáwọn súfí bá kú àwọn lẹ́tọ̀ àti ṣàdúà fún wa. Òun náà wí. Ìjọ sọ fáyé pé bàbá àwọn wà nù náà, ìwọ̀n ń pa irọ́ fáyé, ìwọ̀n sọ pé bàbá àwọn wípé bàbá àwọn èsè súfí nílọrin yìí ló ti parí irọ́ nílọrin yìí tí ò sẹ́ni tí ò mọ bàbá rẹ̀. Ọ pàtàn bàbá rẹ̀ fúnrú wa ni, ọ ẹsẹ̀ pàtàn bàbá rẹ̀ fúnrú wa. Alálàbòsí làwọn ará bí wọn sì níbẹ̀rù Ọlọ́run bí tí wò kó ma. Ohun mùdírù nìkan ni wọ́n máa sọ. Tí mùdírù bá ti sọ̀rọ̀ báyìí, wọ́n rẹ́dí àti dráàgì ẹ̀. Ebára wọn ló làánà ẹni tí ń ya fọ́tò, ló làánà ẹni tí ń bá ń yà á, tó lànàbí sépèlé wọn tó nínú àwọn wọ̀. Níjọ́ tóun yà á, èwo lẹ́rí nu wọn tó jáde tó dráàgì ẹ̀? Alálàbòsí làwọn ará bí. Níjọ́ tó yà á, èwo ló dráàgì ẹ̀ nínú wọn? Dáwà zọlímà ẹni dáwà wọn. Ìkan aláàkó alálùbọ́sà, mo rí kílípù alálùbọ́sà lálẹ́ àná. Ẹ̀rí sà ń pa mí náà ni pé ṣé yìí ṣe prógámù náà ni? Èyí sà ń wò pé alálùbọ́sà bó lọ ṣe ṣe prógámù báyìí, àwọn kan ní èrò pọ́n lè pè ọ́ sí wàásì kankan torí ọkọ̀ ọ̀tún mọ̀rọ̀ sọ ọmọ̀rọ̀ gbé kalẹ̀. Ó tiẹ̀ dákọ̀ mi bí prógámù, ó dákọ̀ àfáà Mubarak Ẹ̀pẹ́, ó sì dákọ̀ mi, ó sì dákọ̀ Mùdírù níbi prógámù. Mo wò pé ṣé prógámù náà lélẹ́yìí ṣe yìí àbí ń ṣe dìndìnrìn? Ọ̀rọ̀ karamallahu wajihahu àti aleyhi salam àbí aleyha salam, tabadakọ̀ ya ńlá wa Fatima ká sọ pé aleyha salam, tabadakọ̀ Mọ́mọ́ Ali ká sọ pé karamallahu wajihahu àbí ká sọ pé aleyhi salam. Èyí òun ló tún di àgbákò lọ́dọ̀ yín. Wàláì tàláì ẹ̀ máa jábọ̀ ni, mo fọlọ́ mo fi sẹ̀rí. Sẹ́ẹ̀mọ̀ yí pé ọ̀rọ̀ ń ló padà fi òdo pòfẹ́sọ̀ hàn sí gbogbo ayé pé àsólódò pòfẹ́sọ̀ kò sí tí ń dààmú hatred ni o. Ń padà wá ń fi ọ̀rọ̀ tí Mùdírù ti sọ tipẹ́tipẹ́, ń padà wá ń fi rinlẹ̀. Tí Mùdírù sọ yí pé ànísọ̀ yìí Bukhari yìí sẹ́, ẹ lọ lè rọ́jà rẹ̀, ẹ lè rọ́jà rẹ̀, ó nídìí àwọn nǹkan kan tó yẹ kẹ́ yọ kúò.
Mùdírù sì sọ ìdí tí àwọn àsáwọ̀ tí wọ́n fi sáwọ́nù sọ Bukhari. Wọ́n lákọ̀ọ́kọ́ mbẹ̀ ní pé sẹ́ẹ̀mọ́ pé Imam Bukhari sẹ́ẹ̀mọ́ pé kì í sọ ọmọ Lárúbáwá ẹni ó lọ lè kọ́ ọ ni gbogbo tó wá gbà nínú àdìsí òun Imam Bukhari ha. Imam Bukhari sì ní ojú rẹ̀ ò rí nà dáadáa. Ó ní sẹ́kẹ́tìrì tí ń bá kọ àwọn kinní yẹn kalẹ̀. Ẹni tó jẹ́ sẹ́kẹ́tìrì rẹ̀ yẹn Yahudi ni. Innahu laysa musliman khalisan. Láti bí ẹgbẹ́ òní tí ò yẹ kó wà nù tíra ó lè wọ bẹ́ẹ̀ ẹ lè rọ́jà rẹ̀. Àkọ́kọ́ ni pé wọ́n ní Mùdírù ń bú Alimamu Bukhari. Wọ́n ní Mùdírù pè wọ́n láfọ́jú. Ṣé Mùdírù pè wọ́n láfọ́jú ni àbí wọ́n rí nà dáadáa? Àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì níbẹ̀ ni pé wọ́n ní Mùdírù sọ pé kìí ṣe Lárúbáwá. Ṣé Lárúbáwá ni? Ṣé Lárúbáwá ni Imam Bukhari? Ẹ jẹ́ ẹ sọ ẹ jáde kẹ proof ẹ̀ fáyé. Alẹ́ torí pa fẹ́ràn Sheikh Adamu ní ìsìnká wá sọ pé Sheikh Adamu Lárúbáwá ni wọ́n. Sheikh Adamu yìí sí Lárúbáwá. Àìwá jẹ́ Lárúbáwá tí Sheikh Adamu jẹ́ Lárúbáwá ni kò dí ọlá Sheikh Adamu kù. Àìjẹ́ Lárúbáwá tí Imam Bukhari ò jẹ́ Lárúbáwá kò dí ọlá Imam Bukhari kù. Àìrínà dáadáa tí Imam Bukhari ò rínà dáadáa kò dí ọlá wọn kù. Tẹ́ bá lẹ́mìí tó dáa, tẹ́ láníyàn tó dáa. Àìmọye àwọn àfà tí wọ́n ṣe tadànù, tí wọ́n ní ojú. Tọ́ha Hussein àfà ni, ẹni mímọ̀ ni, tí àwọn tí ìyálàyà máa ń bẹ lára wọn tí wọ́n gbó ṣùbà fún yí pé àà onímọ̀ ni, rajulun àmà lakinnahu la yusawa fil mahara, tó ń tìjà fọ́jú rẹ̀. Gbogbo tíra tó bá fẹ́ kà wọ́n kà sí létí ni. Kò dí ọlá àmọ́ Imam Bukhari kù. Àmẹ́ta ẹnu àtàdé ọkàn bú tí ń bẹ fún yín. Tí mo rí Yorùbá ti sọ nǹkan kan báyìí, ẹ yìí sí pé ẹ ti ń bú ìbú ni. Gbogbo tí wọ́n wá kọ kalẹ̀ ẹnu sọ Bukhari, ṣé Bukhari ló fọwọ́ rẹ̀ kọ́? Ẹ jáde kẹ́ dìbọ́ǹkì ẹ̀. Ẹ̀yin òun náà lẹ́ padà wá ń sọ lónìí. Ó yẹ kẹ́ dọwọ́ bójúkójú tì í. Ẹ wá ń sọ lónìí openly, boldly, wípé gbogbo èyí tẹ̀ nínú kíní yẹn, àwọn nùsáàkù àwọn ni wọ́n kọ síbẹ̀, wọ́n èsì sàfà torí wọn ò kéwú. Ya subhanallah. Nísọ̀yí Bukhari tó epo òun ni asahhul kutub ba'da al-Qur'an, ẹ sì fi ilẹ̀ bẹ́ẹ̀. Ní tẹ́yìn fúnra yín náà ń sọ tẹ́lẹ̀ mọ̀ yí pé àwọn tí wọ́n kọ kinní yẹn, àwọn tí wọ́n mọ̀ kéwú, tí wọ́n nímọ̀ ẹni wọ́n kọ, ẹ sì fi ilẹ̀ bẹ́ẹ̀, á sì fi ń sẹ́sìn bẹ́ẹ̀. Ẹ wá ń pè sọ Bukhari ní asahhul kutub, ibo ló àsọ́wù sí? Hadha ma naqulu. Ìta àjọ ń sọ fúnra wa nù. Èyí tí a sọ̀rọ̀ rẹ̀ lánàá, kí ló kọ tí mo pè ní dókítà la àkọ́ ni pé wọ́n kọ́ sí dókítà, ẹ̀jẹ̀ nǹkan tún àárín, ẹ̀jẹ̀ nǹkan kọ̀ rẹ̀ ti àárín wọ́n ṣe dókítà wọn ní PhD. Mufti àwọn TMC. Mufti àwọn TMC wọ́n ṣe dókítà. Àwọn tí wọ́n já wọn sàlàfíà yìí gan ò tún fi tata gbà wọn náà.
Tí wọ́n sọ pé ẹlẹ́gbẹ́ ni wọ́n, òótọ́ sì ní tòótọ́. Ẹgbẹ́ wọn ṣe mọ̀ àwọn tí wọ́n máa fi ìwé dá kẹ́nẹ́lẹ̀ ni. Ẹni tó dá ẹgbẹ́ òun lẹ̀ ni wọ́n ń pè ní Gabadin. Gabadin kéwù tí ò tó nǹkan ni ló fi pe àwọn wá pé tí tún gbé pẹ́ẹ́lí díẹ̀. Ní làwọn náà fi ń ròyìn pé bóyá àwọn já mọ́ nǹkan kan. Ìbílẹ̀ paraku sílẹ̀ ní tẹ́ wò. Bàbá ńlá ìbílẹ̀ ilẹ̀ ní tẹ́ wò. So bóyá lánàá ìbílẹ̀ wọn ló wá fi wọn lọ́kàn báyìí tá fi sọ pé nǹkan kan ó bù, nǹkan kan tí ó bù ò sí o. Òdodo ọ̀lẹ́gbọ̀n wọn. Nǹkan kan tí ó bù ò sí. Tẹ́ ẹ bá sì fa gbùrù, gbùrù ó fagbó. Nahnu la nakhafukum wala nakhafu sharrakum. Òdodo ọ̀lẹ́gbọ̀n wọn. Bí ẹni tá a pè mufti àwọn TMC yìí bó ti wà ní TMC, the Muslim Congress. Sotiye bó ṣe wà ní gbogbo àwọn kùtẹ́ bí nǹkan kan wọn ò tún lè jọ ṣe pọ̀. Torí pé gbogbo irú àwọn eléyìí náà tó rí wọn lé bíbíà. Ìlà fi ń sọ fún yín wípé ẹ̀sìn yìí ẹsẹ̀sìn, ọ̀nà yíyẹ kì í sọ̀nà. Klọ́ọ̀bù lẹ́ ń dáàbò bò, kìí ṣe Ìsìláàmù lẹ́ ń ṣe, Ìsìláàmù kẹ́ ń ṣe. Inú jẹ́ kí n wọlé prógámù tí mo ṣe láàárọ̀ yìí pẹ̀lú pé mahala bani Amina mahala mawalina látẹ̀mbùsù bainana máa àna madifuna. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, kálukú ọmọ bóun ti mọ níta abẹ́rí, ẹ má tì wá débi tá a fi wù síta. Àníṣe níjọ́ tá nábì ti kú, ní dínú Ìsìláàmù ti kú, dáúlà ìsìlámíyà ìlà ń lòdò ní, àdáúlàtul ìsìlámíyà ìlà ń lòdò ní. Gbogbo tí ń jẹ́ ìdarí wa, ìjẹ́lérí wa nínú ẹ̀sìn, òṣèlú ni, politics, politics títí dòní. Irọ́ kílẹ̀ ní kó pàfẹ́ nìkan mẹ́wàá mẹ́nu sọ pé Bukhari tẹ̀lé parẹ́ o, ẹ ti rí mi understand. Kọ́dà bẹ́ẹ̀ bá ṣe mítìnì ipe ó dà sọ yóò bá ẹja kó lẹ̀, ṣé tí ẹ bá kó gbogbo àwọn èyí tí ń bẹ lọ́dọ̀ tí ń lẹ̀, èyí tí ń bẹ lọ́dọ̀ kálukú tí kálukú nílé, ẹ wàá gbà lọ́wọ́ ẹ̀. Ṣẹ́ gbà lọ́wọ́ ẹ̀? Mẹ́wàá ń bẹnu sọ Bukhari, mẹ́wàá ń bẹnu ẹ̀. Bẹ́lẹ̀ yìí ń ṣe mánu. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ yà sí, afáwa Arọ̀báni ní Kaduna, Ọlọ́run kó bá ń ṣe dáadáa fáfá, Ọlọ́run kó bá ń ṣe dáadáa fún wọn, Ọlọ́run bá ń ṣe dáadáa fáfá. Ọmọ ọmọ Alájí àgbà ni wọn. Èmi àtàfà máa sọ̀rọ̀ dáadáa, èmi àti wọn máa sọ̀rọ̀. Wàlọ́ọ̀hì, mo fọlọ́run tó dá mi mo fi búra. Mo wá nọ́mbà àwọn lánàá yẹn rí, ìyẹn mọ̀ pé ìrántí sèfù nọ́mbà yẹn. Kọ́dà mo tún wá wérí WhatsApp tẹ́lẹ̀ mi àti wọ́n sọ̀rọ̀ lérí WhatsApp dáadáa. Mo wo gbogbo WhatsApp pé kí n tiẹ̀ ìyẹn rí. Tọ́lọ́n bá sọ pé kí fídíò mi yìí dọ́dọ̀ wọn, ń fẹ́ káfa, ẹ dákun torí tọ́lọ́n, ẹ dákun ẹ pè mí. Àfàwà Rọ̀bání, tẹ́ ẹ bá gbàgbé, níjọ́ tèmi àti yín sọ̀rọ̀, mo mẹ́sẹ̀yàn méjì fún yín. Mo láwọn ni wọ́n ń dá wàhálà màrìkàsí àtàdàbílẹ̀, tẹ́ ẹ bá gbàgbé.
Wàhálà Màrìkàsí àtàdàbí, mo mẹ́sẹ̀yàn méjì fún yín, mo láwọn ni wọ́n ń dálẹ̀. But problem tí ń bẹ lábẹ́ kinní yẹn ni pé táwọn yẹn bá ń tán bá ṣe kinní yẹn lábẹ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò ní rí. Tí Màrìkàsí bá wá jáde pẹ̀lú full force làwọn èèyàn ò máa wá rí. Àfáà sì padà pè mí, a padà sọ̀rọ̀. Àti kéní àti kejì àwọn ti pè wọ́n, àwọn sì jẹ́ ó yé wọn pé kálukú lọ lè sọ̀rọ̀ ẹ̀ o. Ìkan náà ni wá nílọrin, ẹ má dà wá rú, ẹ sì má yà wá lọ́tọ̀ọ̀tọ̀. Ìní fi máa ń ṣe prógámù lẹ́yìn gbàùn ipe ẹ dákun torí tọlọ́n, gbogbo tó bá ṣẹlẹ̀ tó bá wù ó ṣẹlẹ̀ láàrin ilé kéwú kan sí ilé kéwú kan, bóyá ẹnìkan látàdàbí, bóyá ẹnìkan láti Màrìkàsí, gbogbo àwọn àgbàlagbà ẹ dákun torí tọlọ́n, torí tọlọ́n, ẹ dákun ẹ má tàbá wọn mọ́ o, ẹ dákun torí tọlọ́n. Mo ṣe prógámù lérí ẹ̀ dáadáa o, wàláhì, ẹ má tàbá wọn mọ́ torí tọlọ́n. Ẹni tí ó bá ta lù yín ni ẹ kọjú sí. And again, kí gbogbo tí ń jẹ́ Màrìkàsí lọ lè mọ̀ ipe tí kọ̀ǹpó tó bá kọjú Màrìkàsí àbó kọjú Mùdírù, kìí ṣe àdàbí ló kọjú Mùdírù o. Sàlàfíyà wàbíyà la fẹ́ bá jà o. Ìjà láàrin sàlàfíyà wàbíyà ni o, kìí ṣèjà láàrin Màrìkàsí àti àdàbí. Mo wí bẹ́ẹ̀, mo ṣe prógámù lérí lẹ́yìn ọ̀nà. Etí mo wá fẹ́ sọ ń bẹ̀ ni wípé afáwa Rọ̀bání, bóyá ẹ rí prógámù tí kọ̀ǹpó ṣe, ẹni tí mo fẹ́ kó fi hàn sáyé ẹ náà ló padà fi hàn. Ṣé mọ̀ pé ó padà sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé òun ò kí ẹ̀ kan bú gbogbo bàbá tí wọ́n bá bú ká bú, gbogbo bàbá tí wọ́n bá sọ̀rọ̀ sí ká sọ̀rọ̀ sí. Àwọn bàbá yẹn ò jẹ́ lógún, kò mọ pàtàkì wọn. Ah, kọ̀ǹpó mà bú ìmáàmù àgbà púpọ̀. Ó pè wọ́n lálábòsí. Nínú ọ̀rọ̀ rẹ̀, ẹni ó bá mọ ọ̀rọ̀ wọn dáadáa, ó pè wọ́n lálátẹnujẹ. Nínú tí ń sọ lọ́rọ̀, ó wá sọ nǹkan kan jáde tí ń bẹ lẹ́mìí rẹ̀. Ṣèbẹ́yìn náà fọmọ síbẹ̀ kò wá yé ni jẹ́ n rìsẹ́ẹ̀tì brain ẹ̀, má jẹ́ kí n tán lọ́lẹ̀ wo Ìlọrin látòkè délẹ̀. Mo fẹ́ rìsẹ́ẹ̀tì brain ẹ̀ ni o. Ó rí i pé mo ka orin kan jọ ní pé unzuruna nakitabi simi nurihi innahu min nuri rabbil alamin innahu min nuri rabbil alamin. Unzurina, ìwọ yájú rẹ̀ lẹ́ẹ̀kọ́ máa wò wá, máa wo Màrìkàsí, máa wo Sheikh Adam. Nakitabi sí min nurihi, máa wò wá káwa fi máa fọn iná àlùbáríkà tí ń bẹ lára Sheikh Adam, kọ́ máa wòran. Innahu min nuri rabbil alamin, nínú ìmọ́lẹ̀ tọ́lọ̀ ẹni Sheikh Adam. Èsì ọ̀rọ̀ rẹ̀ ni lọ́lẹ̀ wo Ìlọrin látòkè délẹ̀, lọ́lẹ̀ wo gbogbo tí ń jẹ́lẹ̀ àwọn àfa ńláńláńlá látòkè délẹ̀, wá sọ̀kan fún mi, èyí tó máa rèé sí Màrìkàsí, lọ́lẹ̀ sọ fún mi. Ọ̀wá àmọ́ ibi tẹ́mi ó ti gbé fún ọ, ẹ wàá gbé nílé bàbá wa Alájí àgbà, ibẹ̀ mo ti fẹ́ gbé. Torí kọ́ tó bú bàbá àmọ́mọ́ àgbà lérí pé wọ́n fi ọmọ wọn sí Màrìkàsí, mo fẹ́ rìsẹ́ẹ̀tì brain yẹn.
Ilé bàbá Alájí àgbà ẹ lè wò gbogbo tí ń jáwọn àfa ńláńlá nílọrin, Bẹ́gọ́rẹ́ lọ́lẹ̀ wò, Ìkókóró lọ́lẹ̀ wò, ọmọ yíyá lọ́lẹ̀ wò, kòkè ó kò béèrè lọ́lẹ̀ wò, bàbá àmọ́mù yíta lọ́lẹ̀ wò. Gbogbo tí ń jáwọn àgbàlagbà, Sàláàtì lọ́lẹ̀ wò. Àwọn bàbá yẹn rí náà, wọ́n rí náà gidi gan, wọ́n rí náà dáadáa. Wọ́n mọ̀ wípé ìmọ́lẹ̀ táwọn ń sojú kòkòrò yìí, innahu min nuri rabbil alamin, ìmọ́lẹ̀ Ọlọ́run ni, kìí ṣe tèrò yìí tẹ̀ ń rò. Sọmọ yìí pé lẹ́gìí ó fa tiẹ̀ ẹni àfa àtijọ́ ní tẹ̀lé lẹ́gùn fa rẹ, sọmọ pé ló tẹ̀lé tóun fi rò wípé ọ̀nà wà níbi tó dájú kọ. Ana akhafu alayhi. Wallahi akhafu alayhi. Ọlọ́run ti fi ẹ̀mí rẹ̀ lẹ̀ fún Ìsìláàmù. Irọ́ ló ń pa Ìsìláàmù kó fẹ̀mí rẹ̀ lẹ̀ fún. Ìtọ́ kìbọnú ń tọ́ jẹ ńlọ fẹ̀mí rẹ̀ lẹ̀ fún. Àwọn èèyàn mọ bí ti ń lọ. Àwọn èèyàn mọ bí ti ń lọ. Tún wá wò kọ́, tún wá mẹni kọ́ fi tó mọ àwọn tó kù tó bú lérí pọ́n fọmọ sí mọ́ríkàsì lẹ́yìn ìgbà tó bú mọ̀mọ́ àgbà tán, ọ̀gbẹ́ níbi ó ti yẹ kó gbé. Ó yẹ kó o bú bàbá ọba lọ́rin, bàbá Zulqarnain radiyallahu ta'ala anhu. Ó yẹ kó bú wọn, ó yẹ kó bú àwọn náà. Ọ jẹ́wọ́ tí ń ṣe ọ́. Ọ jẹ́wọ́ tí ń ṣe ọ́. Ọ sì jẹ́ káwọn èèyàn mọ ibi tó ń lọ. Ọ jẹ́ ká mọ ibi tó ń lọ. Èyí tẹ̀mí kàn fẹ́ tọrọ, èyí tí mo fẹ́ tọrọ, mi understand ọ̀rọ̀ tẹ́ni yìí sọ o. Honorable Harun ọmọ méjì àtẹrẹ, wọ́n ní please mute notification sheikh. Ìmọ̀ bá ti mute ẹ̀. Ìmọ̀ ọ jẹ́wọ́ bí tó ń lọ fáwọn èèyàn, ọ jẹ́ ká mọ ibi tó ń lọ. Ọ ń fira rẹ̀ hàn bí ọmọ rẹ̀ níwájú àwọn èèyàn. Wàláhì ọ̀rọ̀ sì ni. Ṣebí wọ́n lọ ń sọ, ọ ń sọ níjọ́ ní tí kì í pẹ́. Ọ ní ọ̀rọ̀ lọ́rin ló jẹ́ ọlógún, sọ̀rọ̀ lọ́rin jẹ́ ọlógún, ọ̀rọ̀ lọ́rin ó jẹ́ ọlógún. Kó já sí pé àkọ́kọ́ ọ̀tá rẹ̀ Mùdírù Mẹ́kàsì ni ó jẹ́. Lónìí ta wà ń bẹ̀, lásìkò wa ta wà ń bẹ̀, sọ yẹn ń tọ̀hún nínú àfa tí ń ṣe dìfáwù fún sáráfù lọ́rin, fún májídù lọ́rin, tó ju Mùdírù Mẹ́kàsì lọ. Sọ níjọ́ tí àwọn Yorùbá Nation tí wọ́n fẹ́ kó yín pọ̀, tí wọ́n fẹ́ sọ Ìlọrin di ìlú Yorùbá, sọmọ pé tí wọ́n bá erí kinní yẹn sí automatically, tí wọ́n bá erí ṣe kọ́ lọ lè mọ̀ pé automatically ọba Yorùbá ni wọ́n máa jẹ́ ńlọrin. Tó bá já sí pé ọba nífẹ̀ẹ́ ìlú yìí, ọ nífẹ̀ẹ́ Ìlọrin tòótọ́, ó yẹ kó mọ̀ yìí pé ẹni tó jà fúnrú eléyìí òun Tọ́lọ́n sì ṣàánú rẹ̀ tó lábàáyọrí dáadáa lérí ẹ̀, ó yẹ kó mọ̀ yí pé ẹni téèyàn gbọ́dọ̀ fẹ́ tinú tìta ni. Gbogbo májídù tí ń bẹ fáwọn àgbàlagbà nínú ìlú tá a wà ń bẹ̀ yìí, ẹni tí ń dáàbò bò ó, tí ń rágàbò rẹ̀, tí ò jẹ́ kí wọ́n rí bọlẹ̀, tí ò jẹ́ kí wọ́n tẹ̀ mọ́lẹ̀, Mùdírù Markasi ni. Kí ló dé tí Mùdírù Markasi jọta rẹ̀? Mùdírù wa sọ̀rọ̀ wa múra kankan, èèyàn ò lè máa sọ̀sọ́kùsọ níbi ọ̀rọ̀ ẹ̀sìn káwa dákẹ́. Ọmọ nǹkan kan pàǹtọ̀ ń sọ kọ̀ǹpó, wàláhì wàláhì, mo fọlọ́ mo fi búra, ẹsẹ̀ rí òun ẹlẹ̀ níbi àwọn nǹkan tó ń sọ. Sọ pé mo fọlọ́ búra. Ẹ dákun, ó dàbí pé fídíò yìí ń ṣe bákanbákan. Ẹ bá ń láìkẹ́, ẹ dákun, ẹ bá ń láìkẹ́, ẹ sì máa bá ṣí ẹ rẹ̀, ẹ dákun torí tọlọ́n. Gbogbo àwọn ọmọ tá à ń sọ yìí, ẹsẹ̀ rí òun kankan bẹ̀. Níwọ̀ tó yẹ pé ọ ní ti sọ lárúbá àṣẹjú mẹ́ta tó ti máa sọ̀sọ́ kú sọ. Tòun tilẹ̀ lárúbá tó lọ́lọ́tọ́ tilẹ̀ kéwú. Mo pìtì àwọn tí wọ́n ń rí ọ ní èrè role model, mo pìtì wọn. Wàláì táláì, mo pìtì wọn. Ìwọ táyà Kùránì máa dàrú mọ́ lójú. Tó bá já sí pé lóòótọ́ àti lódodo ìlọba nílùú lọ nífẹ̀ẹ́ ìlú yìí, gẹ́gẹ́ bọ̀ tí ma claim, kayfa la tuhibbul mudira, bó láti rọmọ ìlú yìí kan tí ò ní fẹ́ràn mùdírù. Torí náà ẹ dákun, àfàwà àrọ̀bání, ẹ dákun torí tọlọ́hun, ẹ sì gbésẹ̀ lérí ọ̀rọ̀ yìí o, ẹ sì gbésẹ̀. Kọ́dà tọ́lọ́hun bá ní ó rọrùn, ìfẹ́ kẹjí kémi àti ẹjọ́ sọ̀rọ̀, ìfẹ́ kájọ sọ̀rọ̀ kí n tó padà wá wá fún eléyìí ń bá. Èyí tí mo wá fẹ́ fi parí prógámù tàárọ̀ yìí ó ní wípé ẹ dákun torí tọlọ́hun, gbogbo ẹ̀yin àgbàlagbà àdàbíyà tẹ́ jẹ́ yín àfa wa, ẹ dákun, n tó ti kú, ẹ dákun, ẹ má jẹ́ ó jí má torí tọlọ́hun. Ẹ sì má jẹ́ ká gba àwọn tí wọ́n bá fẹ́ jí, ẹ má jẹ́ á gba àwọn láàyè torí tọlọ́hun. Nítorí kí ọ̀rọ̀ tí ń sọ yìí, ibi tí mo fẹ́ so mọ́, ó ní ọ̀rọ̀ kan tí ń ṣẹlẹ̀ pẹ̀lú Sheikh Bukhari ọmọ Musa. Yóò ti máa yé kálukú báwọn, ó sọ̀rọ̀ kóòtù, kò sọ̀rọ̀ kóòtù. Ẹ dákun, ẹ lọ́ọ́ lè paná ọ̀rọ̀, ẹ dákun torí tọlọ́hun, torí tọlọ́hun, ẹ dákun, ẹ lè tí ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀, ẹ dákun. Kò ní dáa ká máa fira wá ka point, kò ní dáa. Ẹ dákun torí tọlọ́hun. Mo fẹ́ kí kálukú lọ lè mọ̀ ní ijọ́ tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ láàrin Àdàbí àti Màrìkàsí. Màrìkàsí sọ̀rọ̀, Àdàbí sọ̀rọ̀, Màrìkàsí bèbú, Àdàbí bèbú. Ẹ ti rí mi understand. Kálukú mọ̀ yìí pé tíjà bá ṣẹlẹ̀ láàrin èèyàn méjì tí wọ́n bá jọ ń jà, sótìyé ọwọ́ ẹnìkan kàn yín sáré ẹnìkan ju ẹnìkan lọ, right? Ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ok, ńgbà gbogbo ọ̀rọ̀ yìí wá ṣẹlẹ̀, àwọn àgbàlagbà dìde, wọ́n paná rẹ̀ gbà èyí tó fẹ́ ṣẹlẹ̀ yìí aburú ni, wọ́n sì paná rẹ̀. Ẹ má gbàgbé wípé Àfáà Jákúmálì jáde o, Àfáà Jákúmálì apologize o, ẹ má gbàgbé o. Àfáà Jákúmálì sọ nínú ọ̀rọ̀ wọn wípé nínú in táwọn ṣe Táwọn kábàámọ̀ lérí ẹ̀ pé á Ọlọ́run kí adé tí mo ṣe yìí, onírú tó ṣẹlẹ̀ kọjá lọ. Àmọ́ afalọ́hu amma sálàfà, ẹ má jà gbàgbé o, ẹ má jà gbàgbé o. Ní ìjọ́ tí àfàgàní ààbò tó kú, gáfàrà lọ́hù láwù, Ọlọ́run kó bá wa ṣàforíjì fún wọn. Tí àwọn èèyàn lọ lè wú ọ́díò ọ̀rọ̀ tí àfàgàní ààbò tó sọ nípa Mọ̀lánà Sheikh Adam tí wọ́n wú jáde, ń dá kálukú padà kẹ́ lọ lè rántí ni o. Àfà Jákèmálì jáde ń gbà kálukú gbàgbé tó sọ o. Ń sọ fáwọn èèyàn pé ẹ̀ka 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 ẹ dákun torí tọlọ́run, ẹ má tún wù nǹkan mi lẹ̀ mọ́. Ń tí wọ́n ti parí, ń tó ti tán. Kódà nínú táwa náà ṣe ń gbà tá a fi ṣe tá a kábàámọ̀ kí ló já ṣe é, kí ló dé tó máa wú nǹkan mi lẹ̀. Stáǹdì Àfà Jákèmálì nù. Ẹ má jẹ́ àwù nǹkan mi lẹ̀, ẹ dákun, ẹ dákun torí tọlọ́, ẹ má jẹ́ àwù nǹkan mi lẹ̀ o. Because n tó jẹ́ kí n sọ yìí hùn ni wípé kí wọ́n wá sáfù Àfà Jákèmálì lérí ọ̀rọ̀ tá ti parí, ọ̀rọ̀ tó ti tán, ọ̀rọ̀ tí Àfà Jákèmálì ti make apologize lérí ẹ̀, tó ti make apology lérí ẹ̀, kán wá sáfù ẹ̀ lérí ẹ̀. Káàmù kàsínà wá bẹ̀rẹ̀ sí ní fi ọwọ́ walẹ̀ báyìí pé ẹja náà wò kan tó ṣe dédé nínú tiwọn náà. Ṣe mọ̀ yìí pé kò dà bẹ́ẹ̀, kò dà bẹ́ẹ̀. Ẹ dákun torí tọ̀lọ̀, Ọlọ́run ò ní dà wá rú mọ́ o, Ọlọ́run ò ní yà wá lọ́tọ̀ọ̀tọ̀ o, Ọlọ́run ò sì ní da ọjà kálukú náà. Ọlọ́run wa ní sọ ọjà kálukú, kò ní sọ dòkúta. Albarikola la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Markazi, gbogbo ẹni tẹ́ ẹ bá rí tó kọjú mùdírù tó lóun bá mùdírù jà, àdàbí kọ́ o, Sálàfí wàhábí ni o, Sálàfí wàhábí ó tán. So ti yé báyìí nísìn. So kò sí wàhálà kankan bayna almarkasiyin wa bayna aladabiyyin. Ọlọ́run ò sì ní jó sí. Albarkola na Muhammad lọ́dọ̀ lọ́wọ́. Ṣe rí gbogbo tí máa ń ṣẹlẹ̀ láyé nínú wàhálà láàrin Mọ̀kàsí àtàdàbí, ẹ lọ lè wádìí ẹ̀ dáadáa. Àwọn wèrè tí wọ́n ń pera ń wà bíyà yẹn wọ́n ń bẹ lábẹ́, because mo ti sọ mọ́ ní àjù wọn, mo sọ lánàá ọ̀nà tá máa gbà operate, ọ̀nà tá máa gbà operate, mo sọ lánàá náà, èyí sì ti máa sọ ti pẹ́. Inú mo fi sọ láàrin ìgbà kan ní ìgbà tí ọ̀rọ̀ fi ṣẹlẹ̀ láàrin Mọ̀kàsí àti àwọn Mádì nìbàdàn. Mo lẹ́yìn àdàbí, mo láàrin yìí ń bi ọ̀rọ̀ yìí o, ẹ̀ ń gọ sẹ́yìn ọ̀rọ̀ yìí o, kí lẹ̀ ń wá ń bẹ̀. Ní ìgbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ láàrin Mọ́kàsí àti Ìwó, mo ní ẹ̀yìn àdàbí, à ń rí yín lẹ́yìn ọ̀rọ̀ yìí o, ẹ̀ ń gọ sẹ́yìn ọ̀rọ̀ yìí o, kí lẹ̀ ń wá ń bẹ̀. Ẹ má jẹ́ ń yà wá lọ́tọ̀ọ̀tọ̀, ọmọ ìyá kan là wà. Sotiye ẹ sì lọ lè mọ̀ wípé wọn à nífẹ̀ẹ́ yín o, bí tí wù kó mọ, torí ẹ lè rí sálàfí láyé kó nífẹ̀ẹ́ súfí, súfí sì làwa. Gbogbo èyí tí kọ̀ǹpó ń sọ alájà àgbà wọn èsè súfì ń, mo fi Ọlọ́run mo fi búra, ìwíkúwì ní wí. Gbogbo tí ń jàdàbí sì mọ̀ pé ìwíkúwì ni. Alájà àgbà súfì ni wọ́n, súnní ni wọ́n, àsúfí yù àsúnní yù ni wọ́n. Mọ̀lánà Sheikh Adam súfì ni wọ́n, súnní ni wọ́n.
Àfáàgbà Mọ̀lánà Sheikh Tajul Adabi, Súfì ni wọ́n, Súnní ni wọ́n. Bàbá àgbà Gìdòmà, Súfì ni wọ́n, Súnní ni wọ́n. Bàbá àgbàlagbà jì, Súfì ni wọ́n, Súnní ni wọ́n. Ẹ̀yin tẹ́ ẹ jọ́ ọmọ ọkọ ẹ àwọn àgbàlagbà, kí ló dé tẹ́ ń fi tàsọ́wọ́fò pamọ́? Kí ló dé tẹ́ ní pẹ̀lú ayé Súfì? Torí àwọn wèrè kan. Ẹ̀yin ọmọ àwọn àgbàlagbà tàfi tó wá rí míì tí wọ́n ara tí ò jẹ mọ́ ti bàbá rẹ̀ tí wọ́n rà mọ́ lọ́rùn. Ẹ̀yin bàbá tòun, ẹ̀yin bàbá tòun èé ṣe Súfì o. Kí wọ́n bàbá rẹ̀ sọ tí bàbá rẹ̀ jẹ́ Súfì gbogbo wa, Súnní sì ni wa. Ṣe wá rí gbogbo ẹ̀yin wàhábíyà sàlàfíà wọn àníjọ kúlà àjọ wà lẹ́nu ẹnu wà inna jundana lahumul galibun. Gbogbo àwa tọ́lọ́n kádàá pé àjọ wo prógámù tààrọ̀ yìí, Ọlọ́run kó bá ń ṣe dáadáa fún kálukú, kó gbàdúrà wa, kó ṣàánú wa. Àfa wa Abdulwasin àdúrà gbà. Ẹ má wọrí, àfa wa, ẹ má wọrí, ẹ mẹ́nu kù níbi eléyìí. So kò sẹ́ni tí ò ti mọ̀. Wọ́n ní ṣèbẹ́ nìkan ṣẹ̀ṣẹ̀ sọ wípé ṣé Ádámù sáwo ni. Yes, gbogbo ayé mọ̀ pa Àràbù ni. Àràbù ni. Ẹ dákun, ẹ mẹ́nu kù bẹ́ẹ̀, gbàgbé ẹ mẹ́nu kù bẹ́ẹ̀. Àràbù ni, ó ti yé, Àràbù ni. Kọ́dà ẹ tiẹ̀ jẹ́ ẹ má jẹ́ sọ̀rọ̀ lérí ẹ. Ẹni tó sọ gan mọ̀ pé òun gan fún rẹ̀ mọ̀ pa Àràbù ni lẹ́yìn tó sọ gangan. So ẹ gbàgbé eléyìí o. Ọlọ́run kó bá ń gbàdúrà yín jù báyìí, kọ́ wọlé ànábì lọ́dọ̀ Ọlọ́run. Àfáà Yusufu Adébọ̀wálé, ẹ ṣeun ga, ẹ kú gbogbo gbà, ẹ kú àtẹ̀lé wa. Àfáà Dàwúdà Afọlábí, jazakumullahu kullal khair, ẹ ṣeun gan. Imam Abdulgafar Ìsọlá, ẹ ṣeun, ayakumullah, ẹ ṣeun gan. Ọlọ́run bá dó tì í, alibarikola ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Àfáà Muhammad Kabir Godiya, jazakumullahu kullal khair. Engineer Lawal Ibrahim Adéfẹ́mi, Allahu akbar, àwọn tí wà ní àlẹ́ yìí wọ́n fọ́lù wa bíi. Ọlọ́run bá ń fàyín sókè jù báyìí lọ, alibarikola ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Ṣé Abdulrasheed gbangba òde gbangba wa ní o ní Kankatu. Okay, I will call you if I'm returned from okay, no problem. Ẹ máa respect kẹ wá bá mú nǹkan bọ̀ látoko. Ẹ ti gbọ́, Ṣé Abdulrasheed, Ọlọ́run ní fi yín lé ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Àfàwà àdùwásí àdúrà àgbà ọ̀rẹ́, òkè mo ti dákọ yín lẹ́ẹ̀kan. Ẹ kò nídìí, kò nídìí sheikh, kò nídìí, kò nídìí. Àfàwà Abdulwahid Ìyániwúrà, jazakumullahu kullal khair, ẹ ṣeun, mo dúpẹ́, Ọlọ́run bá ń dúpẹ́ fún yín. Àfàwà Abdulrafi Jami, wọ́n ní làfúdọ̀ fún kaya sheikh, ẹ ṣeun, Ọlọ́run bá ń dúpẹ́ fẹ́yìn náà. Àyìnlá, Àyìnlá àgán, Àyìnlá àgán, káwọn ìyá wa ṣe máa kí ẹ, ẹ ṣeun, Ọlọ́run níjẹ́ máa padà sí wú ọlọ́dà Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Àfàwà Yusuf Abdulrahman, wa aleykum salam wa rahmatulahi wa barakatuh. Ọlọ́run ó bá ń gbàdúrà yóò sì bá ń dúpẹ́ fún yín, yóò wọlé àná Muhammad ní ọ̀dọ̀ Ọlọ́run. Gbogbo ìwà pátá tí Ọlọ́run kádàrá pé kájọ sí prógámù tàárọ̀ yìí, gbogbo tí kálukú ń béèrè lóore láàánú, Ọlọ́run máa dalẹ̀ wa lọ́wọ́. Àlùbáríkọ̀lá ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Babalọ́lá Bọ́lá Dex Fatai, jazakumullahu khair. Afáwa Suleiman Khalid Ali Ikilasi, Ikilasi, ṣé ìkìláàsì wa kan náà pẹ̀lú ògo Ọlọ́run ọmọ ga sí i ni, ọmọ tóbi sí i ni. Ibi téèyàn ti tóbi ni wọ́n so mọ́ òun so mọ́ ṣe Khadam. Unsuruna nakitabi min nuri innahu min nuri rabbil alamin, innahu min nuri rabbil alamin. Ẹ rí i pé kò sí ẹ̀ ń tọ̀hún tí ó so mọ́ bàbá Láyége tí ò ní tóbi.
Kò sí olúwa rẹ̀. Ọ̀sùnmọ́ bàbá Lágége gbàgbé ẹ̀wà tóbi náà ni. Ìkìláàsì ọ̀ní wọ́ pẹ̀lú gọ́ọ̀lọ́. Ọláwòye Kẹ́nì, Ọláwòye Kẹ́nì, jazakumullahu kullal khair. Àfàwà Najimudeen Bello, ẹsẹ̀ ọ̀gá ọlọ́wọ́ bá ń dó tẹ̀yìn náà yóò bá wà pẹ̀lú yá alùbáríkà ọ̀làdínà Muhammad ọ̀dọ́lọ́. Ìkìláàsì wo gbádùn ẹ̀gẹ́ wàláì, wo gbádùn ẹ̀gẹ́. Habibullah Abdulgani, ẹ̀sìn ẹ̀sìn, wa iyyakum wa iyyakum, ẹ̀sìn gan. Ọlá Kas, my sheikh, ẹ̀sìn, jazakumullahu kullal khair. Innahu min nuri rabbil alamin. Ìkìláàsì Muniru Adémọ́lá, ẹ̀sìn, jazakumullahu khairan. Bọ́lájí nífẹ̀ẹ́ mi, much love, I love you too. Èmi náà nífẹ̀ẹ́ yìí. Ààrẹ ọmọ ààrẹ àlùfọ́ Ọlọ́run kò ní bàjẹ́ fún yín, kò ní bàjẹ́ fún yín náà. Ẹ̀sìn, mo dúpẹ́. Jàtó Abdallah, Ọlọ́run ní fi yín sílẹ̀ o, agbára ọ̀tá ò ní ká yín àti Mùdírù Lágége, àmín, àti gbogbo tí ń jáwọ́ lólùfẹ́. A máa jẹjà ní ọjọ́ òní jẹ wá. Alibarikola ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Abibu Malayi Muniru Adémọ́lá, ẹ̀sìn gan. Aha, talk to fọnimúlà, ó kọ yóò sọ̀rọ̀ pé ọ̀dà ẹ̀sìn. Ọlọ́run bá dúpẹ́ fún yín, yóò bá nífẹ̀ẹ́ yín. Ọlá ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run Al-Qur'an lásì. Gbogbo tí kálukú ń béèrè lórí ọba tó ní kápá àti sẹ́fẹ̀ẹ́ ọlọ́mọ sàbàlẹ̀ wa lọ́wọ́. Gbogbo tá à ń béèrè láàánú, ọlọ́mọ sàṣẹ́fẹ́ ní kọ̀ọ̀kan wa. Ọlọ́mọ tí nà má wa o, má jẹ́ ayé tí nà má wa o. Ọlọ́run sínà fún wa, sínà àánú rẹ fún wa, sínà orí rẹ fún wa, sínà àgbéga rẹ fún wa. Má jẹ́ àṣàṣetì láyéláyé wa. Afọlá nàbí àfibẹ́lọ́n àtàwa àti gbogbo tí ń jásọ ara wa lọ́mọ níyàwó lẹ́bí lára, Ọlọ́run má fa burú kankan má fi ṣe wa. Afọlá nàbí Muhammad àfibẹ́lọ́n. Mansuru Fasasi, ọ̀rọ̀ gidi, ọ̀rọ̀ gidi lẹ́nu ẹni rí. Ẹ̀sìn gan, jazakumullahu kullal khair. Ẹ̀sìn gan, Ọlọ́run ní fi yín lẹ̀, Ọlọ́run mọ́sá gbàdúrà àwọn jù báyìí lọ. Musa Bintu, I rather follow Alul Bait instead of Salafu. Wọ́n dàgbọ́ ẹ̀wọ̀n táwọn Sàlàbíyà sọ ayé ara wọn dì. Àgàgà ọ̀sẹ̀ Mansuru Fasasi, ó ní Abibu Markaz ẹ ọ̀gá everybody. Ọ̀sẹ̀ bẹ́ẹ̀ bá tóbi tán, ó kọ́ rẹ̀ ìfẹ́ lẹ́lẹ́nu ni ọ̀gá fẹ́nibọ́dì. Abdulrasheed gba ok, àfàwọ̀ òde gbangba náà ni ṣé o máa fà ló sí, you are too much. Ẹ̀sìn ọ̀gá, jazakumullahu kullal khair. So bí tí a dùn ní àárọ̀ yìí ni ogbon tá a béèrè lọ́dọ̀ ọlọ́mọṣà ṣe fún wa kó ọlá nàmà lọ́dọ̀ ọlá. Bisimilahi rahman rahim. Allahumma ya man azhara jamila wa satara alqabiha wa lam yu'akhizna bi jarirati wa lam yatik sitra wa ya azim al-afwi wa ya hasana tajawusi wa ya wasi'a kulli al-maghfira wa ya basita yadini bi rahmati wa ya sami'a kulli najwa wa ya muntaha kulli shaqwa wa ya karima as-safi ويا عظيم المن ويا كثير الخير ويا دائم الفضل ويا مكيل لأثرات ويا مبتدئ بالنعم قبل شقاقها يا ربنا ويا سيدنا. Much love to you, Sheikh. I say I love you too. ويا سيدنا ويا مولانا ويا غاية رغبتنا، نسألك أن لا تشوي خلقتنا ببلاء الدنيا ولا بعذاب الآخرة يا أرحم الراحمين يا أرحم الراحمين. Muhammad Abdul Qadir Ọláwùmí, Ọláwùmí, ẹsẹ̀, jazakumullahu kullal khair برحمتك يا أرحم الراحمين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. Àfáà Ọláwùmí Muhammad Abdul Qadir, wọ́n ní gbogbo ìgbà làwọn máa follow wa. Ọlọ́run máa tẹ̀lé yín, Ọlọ́run ní padà lẹ́yìn yín pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run àti gbogbo àwọn olólùfẹ́ látòkè délẹ̀. Ahmad Linguistic, Ahmad Linguistic, àfáà Ok, Markasi Nurul Haq, baba Mudir, Ọlọ́run ní fi ilé ọjà náà ò ní tú o. Àlùbáríkọ̀lá Sheikh Adamu níwájú Ọlọ́run, Ọlọ́run ní tú ààyè náà, ààyè náà ó máa dàgbà sí ni. Abdulsalam Azeez, ẹ̀sìn Ọlọ́run bá ń dúpẹ́ fún yín náà. Alhaji wa Lárí Ojúlárí, ẹ̀sìn rógunjó, Allahu Akbar, Ọlọ́run ní jẹ́ máa padà sí ibú. Ẹ sọ fún wọn kí wọ́n gbà fún Ọlọ́run látara bàbá Lágége tó wọn bá gbà, wọn bá wọn gbà, ẹ jẹ́ ká máa bá a lọ báwọn. Èyí tá a mọ̀ ní pé fàlà ákìbátú lil muttaqin, Ọlọ́run ní dààmú wa. So àwọn èèyàn ti fẹ́ máa pè mí báyìí, èyí ò ní ó jẹ́ kí èyí ò ní ó jẹ́ ń dá dúró níbi tí a dé yìí. Asa wa salamu alaikum wa rahmatulahi wa barakatuh.